Ah, mo sorry láti sọ bẹ́ẹ̀ o. Ọmọ Yorùbá a kì í ṣàkíyèsí nǹkan rárá rárá. Ok, wọ́n jáde, wọ́n ní Sunday Igboho sọ wípé ìjà ti parí. Ó dáa, àwọn sọ pé ìjà ò parí o, ṣùgbọ́n nǹkan kan tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ nípa ọ̀rọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò àti Sunday Igboho jọ ń fà yìí ni wípé àṣírí wà ń di ẹ̀, àṣírí wà ń di ẹ̀. Yes, ṣe rí, ẹ lè rò pé bóyá a wà lẹ́yìn èèyàn kan, àwa ò sí lẹ́yìn èèyàn kankan, ṣùgbọ́n kí ti Yorùbá lè dáa, a dẹ̀ dúpẹ́ pé íńtánẹ́ẹ̀tì ti wà, eléyà wà lákọọ́lẹ̀ pé àwa náà sọ̀rọ̀ síta. Ìjà ṣe parí ní bòńkẹ́lẹ́ lóòótọ́. Nígbà tán sọ̀rọ̀ síta, Sunday Igboho, wọ́n ní ìtì ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n ní wọ́n advice àwọn káwọn má gbégbèsè, wọ́n parọ́ mọ́ yín, wọ́n ní kẹ́ má gbégbèsè, wọ́n bà orúkọ yín jẹ́. Bẹ́ẹ̀ sì ni wọ́n tàbùkù lu ọmọ Yorùbá, ẹni tó gbé àsíá Yorùbá Nation dání, wọ́n tàbùkù lu wọn lápá yẹn ní ẹ wá ní ìtì ọ̀gẹ̀dẹ̀ ni. Ẹ wá ti síta sí public opinion, ẹni ẹ filẹ̀ fún public opinion. Gbà tí àwọn public wá dá sí, àwọn tí Ìbà Gani Adams, wọ́n bẹ̀rẹ̀ sí bínú, wọ́n ní Sunday Igboho ló rán àwọn bloggers. Àwa bloggers tá fẹnu sí, àwa tá nífẹ̀ẹ́ Yorùbá, àwa tá jọmọ Yorùbá àtàtà, tá jẹ́ ọmọ ojúlówó ọmọ Yorùbá. Àwọn kan wà nílé, àwa kan wà ní diaspora. Bẹ̀tẹ̀ wá wà ní diaspora, a ríran dáadáa, à ń rí tó ń ṣẹlẹ̀ nílé, nítorí pé àwọn tó wà nílé, wọ́n ti tì wọ́n mọ́ kọ́nà, wọ́n ti tì wọ́n mọ́gìrì, wọ́n ti ń febi, wọ́n febi pa wọ́n, wọ́n fìyà jẹ wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí bó ṣe ń lọ. Àwa tá a wá rí, èèyàn wá jáde níyàn kan sọ fún àwọn wípé Sunday Igboho ló pa, ó lọ́wọ́ nínú àwọn tó pa, pé ṣùgbọ́n àwọn ò gbàgbọ́. Ẹ má gbọ́ o, olórí ẹni aláàbò gbogbo Yorùbá nìyẹn o. Ìyẹn nìkan kọ́, wọ́n tún wá ní Sunday Igboho pé apààyàn ni, bó máa ń pààyàn. Ẹni tó sì jẹ́ olóyè fún Ààrẹ Ọ̀nà Kakanfò ló ń gbẹnu wọn sọ̀rọ̀ ẹ̀. Torí ẹ̀, àwa ò sọ pé jà wà, ìjà kọ̀rọ̀ jakọ́ lélẹ́yìí. Ṣé rí ẹ̀ tán náà pa yẹn, 23 years ago náà ti pa Bọ́lá Ìgè. Ṣé ń bá mi dé? Torí lórí program mi, mo rí tí bàbá wa kan, ìyẹn Ọba Solomon, wọ́n sọ̀rọ̀ sábẹ́ wípé ká má jà, ara ẹ̀ náà ni ẹ̀ ń pẹ̀tù sọ̀rọ̀ ni. Ẹ ṣé, Ọba Solomon. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ ni wípé ọ̀rọ̀ jà kọ́ lélẹ́yìí. Ṣé rí, kí ni máa tú àṣírí dáadáa, ó máa tú àṣírí jáde, ó máa jẹ́ ká mojú apá àyàn gángan tó bá jẹ́ pé lóòótọ́ ni. N tá a fẹ́ ni wípé kí Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá wa Gani Adams, kán jáde, kán sọ. Wọ́n ní Sunday Igboho ní murder case káàkiri, ó ní gbogbo ẹ̀, kán fún wa ní ẹ̀rí, kán fún wa lẹ́rìí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, a lè fi apààyàn máa ní kámọ̀ tẹ̀lé apààyàn torí pé a fẹ́ gba Yorùbá Nation. Kán fún wa lẹ́rìí. Ṣùgbọ́n tí ò bá jẹ́ bẹ́ẹ̀, torí ọ̀rọ̀ yìí ó ti kúrò lọ́rọ̀ pa ń ṣáìdè èèyàn kan báyìí, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, a kán kó ẹ̀rí jáde báyìí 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 báyìí, tàbí kán àwa apologize in the next 24 hours fún gbogbo ọmọ Yorùbá. Kò ń ṣe fún Sunday Igboho nìkan, fún gbogbo ọmọ Yorùbá àti fún Laji Abbas. Kán apologize pátápátá àti gbogbo, torí Laji Abbas ń bá wọn fà báyìí. Àwọn family bàbá wa rẹ Òpìtàn náà sọ fún bàbá wa Ààrẹ Òpìtàn wípé kán fi ṣe ìtì ọ̀gẹ̀dẹ̀, pé kán má sọ̀rọ̀. Ṣùgbọ́n Laji Abbas rántí ọjọ́ ọ̀la pé orúkọ òun ó wà stake. Ẹ dẹ̀ má gbàgbé gbogbo irọ́, gbogbo nǹkan sọ nípa Tinubu náà wọ́n máa sọ, because ṣé iṣẹ́ ta iṣẹ́ mọ̀ pé iṣẹ́ tí wọ́n wà fún náà níṣẹ́ ààbò, ara iṣẹ́ ààbò náà dẹ̀ nìyẹn. Nígbà tẹ́ni tó jó lórí ìlú, olórí iṣẹ́ ààbò, rather olórí ààbò fún ìlú, fún ìran Yorùbá, títí ẹ̀ ṣe fún ìlú kan, fún ìran Yorùbá, gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, tán wá jáde tán pé àkíyèsí àwa èèyàn sí wípé apààyàn kan rèé, apààyàn Fúlàní táwọn ń lé kiri náà, apààyàn ni wọ́n náà, torí pọ́n pa wá náà la ṣe ń lé wọn kiri, àti Fúlàní tó wá láti ta àtẹni tó wà nù ilé. Bàbá Sunday Igboho, ẹ̀ ń ṣẹ̀ mí, ṣé ẹ̀ ń wá ìwà ni? Ẹ̀ ń ṣẹ̀ mí gan, ẹ̀ ń ṣẹ̀ mí. Ẹ̀yin lẹ́dẹ̀ fẹ́ kọ́ máa believe pé ẹ̀yin lẹ kó gbogbo bloggers jọ, ẹ̀ kó wájọ o. Ìfẹ́ ta ní sí ni o, ìfẹ́ ta ní sí ni ẹ̀ kó mi ò bá yín sọ̀rọ̀ rí. Ìfẹ́ ta ní kẹ́ wá jáde ká ẹni jà parí, kò possible. Bíjà bá tiẹ̀ máa parí, ẹ̀yin gan mọ̀ pé jà ò lè parí. Gbogbo yín lẹ mọ̀, ẹ̀ kàn tó ara yín ni. Ẹ̀tàn ti pọ̀jù ńlẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé jà ò lè parí. Ìjà ìlara ìtọ́bọ̀rọ̀ ṣe bí Yorùbá ló sọ bẹ́ẹ̀, ìjà ìlara rèé lójú wa. Ṣùgbọ́n tí ààrẹ bá fẹ́ kó gbogbo ẹ̀ kó gojá lórí ọ̀rọ̀ yìí, kí wọ́n kó gbogbo kìíní jáde, Gbogbo àwọn bàbá bàbá tẹ ní wọ́n dá sọ̀rọ̀, àdúpẹ́, àlàáfíà náà ń wá, àlàáfíà dá o, àsọpọ̀ àlàáfíà ò dáa, ṣùgbọ́n àlàáfíà tẹ́lẹ̀ ń wá yìí, ìjà ò lè parí nídìí bó ṣe ń wá àlàáfíà kan lélẹ́yìí. Tá a bá tẹnumọ́rọ̀ yìí, gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ wípé iṣu atẹnumọ́rọ̀ yìí jóná, àkọ́kọ́ ń tá a máa rí díẹ̀, a máa rí òdodo nípa ẹni tó pa Bọ́lá Ìgè. Àwọn ọmọ Ìjẹ̀ṣà ò jáde síta, àgbọ̀n kankan lẹ́nu wọn lóòótọ́, ṣùgbọ́n bí ẹni ṣé kò sí ẹni tó ṣe struggle Yorùbá Nation níjẹ̀ṣà ni, pàápàá jùlọ tó tún wá tó tún jẹ́ igi ẹlẹ́lọ́ọ́ báyìí, tó tún lọ́mọ́ ọ̀rọ̀ Bọ́lá Ìgè, tàdé rí èèyàn kankan tó jáde wípé ẹ wá, ọ̀rọ̀ yìí a lè dérúbò lójú o, ọ̀rọ̀ yìí a lè daṣọ bò lójú o? Tó bá jẹ́ wípé lóòótọ́ ni ẹ̀rí wà wípé ẹni báyìí ní báyìí, kán mú jáde náà. Ẹ ìgbà yẹn ni ẹ ṣe rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tó ń jà rìnrìn bí ìgbà tí a da nǹkan rú ta fẹ́ tún ṣe ni. Tí ò bá kọ́kọ́ ní ìdàrú, kó lè látúntò, kó lè látúntò. Ẹ̀yin bàbá tẹ́ gbégbé sí àlàáfíà, àwa náà bá yín gbégbé sí àlàáfíà o, ṣùgbọ́n ẹ máa rántí wípé ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń jà fún Yorùbá Nation, àbá yín ṣèpàdé o. Ọ̀pọ̀lọpọ̀ wa àtàwọn tó wà ní àwa àtàwọn diaspora àtàwọn tó wà ní ilé, àjókòó bá yín ṣèpàdé. Gbogbo ìpàdé tẹ́ bá ti ṣe, tẹ́ bá jáde wá fún bùn wá gbọ́, tá a rí lórí ẹ̀rọ ayélujára, tá a gbọ́ sétí, èyí tá a gbọ́ lórí fóònù, ìyẹn làwa náà fi máa ń dá sí i. Ó dẹ̀ dùn mọ́ wa. Àìmọye àwọn arúgbó wa náà, àìmọye màmá màmá, àwọn màmá tó tún máa ń sọ fáwa wípé Yorùbá Nation máa ṣe é ṣe. Àwọn arúgbó tó yẹ wípé bàbá wọ ọjọ́ orí wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní tó wọn, láìpẹ́ wọn máa tó kẹ́rù sí kòtò. Wọ́n dẹ̀ believe nínú Yorùbá Nation pé tí yóò bá sojú àwọn, kò sojú àwa, kò sojú àwọn àrọ́mọdọ́mọ àwọn. Ṣe tá a fẹ́ fi pínlẹ̀ Yorùbá Nation rèé kan ní nǹkan kan ṣẹlẹ̀, káṣírí fẹ́ tú, kẹmọ̀ dáa, kẹmọ̀ dáa kì níbò kẹwàá lẹ́ ń parí ìjà. Kò tí ẹ kò tọ́ sí ẹ, bàbá Sunday Igboho, kò tọ́ sí yín pé kán náà parí ìjà kan. Ẹ ìjà eléyìí kò tí ẹ ń ṣèjà. Ẹ jẹ́ kán clear ẹ, kán tún orúkọ yín ṣe. Orúkọ rere sàn ju wúrà lọ́jọ́ iwájú. Ẹ àwọn ọmọ yín á bí yín o. Má dẹ́ṣẹ̀ táwọn ọmọ yín tí wọ́n fi máa bí yín pé ńgbà tán fi olè tán fi apá yàn, olè náà fi lọ ààrẹ Lágbàjì. Ẹ wo bó ṣe ń jà fitafita, ẹ wo bó ṣe ń jà fitafita. Bẹ́ẹ̀ bá parí ìjà yìí, the only thing tẹ́ lè ṣe láti parí ìjà yìí ni wípé ìsídà kí ààrẹ jáde kan ní àwọn kó ọ̀rọ̀ àwọn jẹ. The next 24 hours, mo represent àwọn Yorùbá youth in diaspora àti nílé. Wọn gbogbo èèyàn náà kan ní ó sọ pé àwọn gbà, ṣùgbọ́n èmi represent gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí ò ń sọ máa lé Yorùbá. Ọmọ òwò lèmi ò, ìwọ olódò ọba, ọmọ atẹnigbọ́lá, ọmọ atẹnigbọ́ rẹ̀. Ah, ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ pé àwa ìṣojo. Ẹ jọ̀ọ́, ẹ lọ ṣe àtúnṣe. Ẹ̀yin àgbààgbà yìí, ẹ lọ ṣe àtúnṣe o, ẹ lọ ṣe àtúnṣe o. Ìfẹ́ la nísìnyí o. Àwa náà dẹ̀ believe gidi nínú Yorùbá Nation. Ẹ lọ ṣe àtúnṣe o, ẹ lọ fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé o. Àti Sunday Igboho àti bàbá wa Gani Adams, ẹ̀yin méjèèjì, ẹ lọ ṣàtúnṣe. Ẹ dá ọ̀rọ̀ síta tán, ẹ wá ń sáré lọ ń pàdé ẹ̀, pàdé ẹ̀ ń ṣe pàdé ní, wọ́n sáré lọ ń pàdé ẹ̀ ní ẹ̀yìn ẹ̀ wá ní ẹ̀ kí no, kí bàbá wa jáde kan sọ wípé kò rí bẹ́ẹ̀. Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, ah, tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, ah, a jẹ́ pé ẹ mú fọ̀rọ̀ sí ẹ̀yin yòókù lẹ́nu. Ẹ bá ń kọ́ sábẹ́ comment section torí kò tí ibi tọ́rọ̀ ń lọ yìí. Up Yorùbá Nation, a máa gbà á lágbára Ọlọ́run.
Èèyàn mi lé ó dáa, kò yí ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation, pàápàá jùlọ eléyìí tó ṣẹlẹ̀ náà níjọ́ mẹ́ta yìí láàrin Ìbà Gani àti Sunday Igboho. Ṣùgbọ́n èmi ń fi àsìkò yìí rọ gbogbo ọmọ Yorùbá, àlàáfíà dà, àlàáfíà náà ni gbogbo wa ń wá. Ṣùgbọ́n nǹkan kan ni èmi ń pàkíyèsí wá sí, torí, excuse me, torí tẹ bá ń wo ọ̀rọ̀ yìí sì, ẹ máa wò pé bóyá àwọn eléyìí ò fẹ́ àlàáfíà. A fẹ́ àlàáfíà o nílẹ̀ Yorùbá o. Ọ̀nà kan tá a dẹ̀ fi lè borí ọ̀tá tó wà níta, tó ń fèsì wa níta, ni ká kọ́kọ́ ní àlàáfíà nínú ilé. Ṣùgbọ́n bọ́rọ̀ yìí ṣe ń lọ yìí, it's not about Sunday Igboho alone, it's not about Laji Abbas nìkan. Ààrẹ náà ni Laji Abbas náà, ààrẹ làárẹ ń jẹ́, ààrẹ òpìtàn.
Ó wá jẹ́ the same source, the same person náà ló ń tàbùkù lu àwọn tí à ń wò tó ń fún wa ní joy. Àbẹ́ mọ̀ pé àwọn méjèèjì ń fún wa ní joy ni. Ààrẹ Òpìtàn fún wa ní joy, wọ́n jẹ́ ká mọ bó ṣe ń lọ, torí Yorùbá ń bọ̀. Àwọn náà ló sọ wí, wọ́n lọ, wọ́n bọ̀, wọ́n kọ́kọ́ lọ, wọ́n bọ̀, wọ́n ní bọ́mọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá. Wọ́n dẹ̀ ní àrọ́bá ní bàbá ìtàn. Yọ̀gò kúrò. Wọ́n ní àrọ́bá ní bàbá ìtàn. Àwa lè ní ààrẹ gẹ́gẹ́ bí àwa youth, a lè ní ààrẹ tá a pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó wà fún ààbò ilẹ̀ Yorùbá, kó wá jẹ́ wípé àwọn náà la bá ń di ìjà ìlara. Ẹ̀gbọ́n tí Yorùbá sọ ni, Yorùbá sọ wípé ìjà ìlara kò ń tán bọ̀rọ̀. Ẹ wá lẹ parí ìjà, ìjà ìlara rèé, ìjà ìlara rèé. Ẹ jẹ́ kí wọ́n jáde. Tó bá jẹ́ wípé lóòótọ́ ìjà tẹ́ parí láàrin ara yín, àmẹ́ tó bẹ̀bẹ̀, àmẹ́ tó bẹ̀ra wọn, ṣó ti yé yín? Àmẹ́ tó bẹ̀ra wọn, àdẹ̀ need láti mẹ́ tó bẹ̀ra wọn. Tẹ́yìn àti wọ́n bá ti parí ìjà wípé wọ́n pè yín lápá àyàn, torí ìjà yẹn nìkan kọ́ là ń bá wọn jà o. Àwọn ọmọ wọn náà, àwọn OPC náà lọ sọ wípé Lájí Abbas gbé ẹran. Ẹ̀dẹ̀ mọ approach tí Lájí Abbas, ààrẹ Lájí Abbas tí wọ́n take. Àwọn èèyàn tí wọn náà sọ fáwọn náà gẹ́gẹ́ bọ́n ṣe sọ fún Sunday Igboho wípé ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, máa wulẹ̀ yàdá sí. Èèyàn bá sì lọ sóko náà, bẹ́ẹ̀ bá rágbẹ̀ tó ń loko, bí ó bá gégi, ó lè yọ àdá sí igi míì, ṣùgbọ́n ọ̀gẹ̀dẹ̀, nǹkan kékeré ni. Wọ́n ní ìtì ọ̀gẹ̀dẹ̀ ní nǹkan kò tó ń téèyàn yọ àdá bẹ́ẹ̀ yẹn ni pé filẹ̀ fojúfo. Ṣùgbọ́n Lájí Abbas náà, wọ́n fa wàhálà o, ṣùgbọ́n wọ́n rántí ọjọ́ ọ̀la wípé báwọn ò bá sí mọ́, bó ṣe ń dárúkọ àwọn tó ti lọ ní ìsìn, àwọn aláàfin tó ti lọ, àwọn nǹkan. Ẹ rántí ìyá Queen ní England. Kò sọ́jọ́ tó bá sọ story ìyá Queen tí wọ́n ní dárúkọ pé aláfọwọ́ra ni. Kò sí ọjọ́ dọ́là tán bá ń sọ story ìyá Queen ní England, wọ́n máa sọ dídì ìtàn wípé aláfọwọ́rá, ó máa ń fọwọ́rá nǹkan, bó ṣe ní owó tó nílé wọn, nídìílé wọn, bó ṣe ní ọlá tó, bó ṣe ní agbára tó. Ẹni tó ń sọ odidi ìtàn ńlẹ̀ Yorùbá, wọ́n mọ̀ túmọ̀ ìtàn. Ìtàn ò kì í ṣe nǹkan kékeré. Ẹ̀yin lẹ máa rò pé bóyá wọ́n ń rojọ́ wẹ́wẹ́. Ìtàn ò kì í ṣe nǹkan kékeré. So wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn èèyàn rántí àwọn, pàápàá jùlọ ní time yìí tí íńtánẹ́ẹ̀tì wà, tó jẹ́ pé tẹ́ bá ń sọ ìtàn lórí íńtánẹ́ẹ̀tì, in the next 50 years, àwọn èèyàn sì máa máa access ẹ̀, wọ́n máa rí wò. Kò dàbí ìtàn ti ilẹ̀ Yorùbá tí ò sákọọ́lẹ̀. Àkọọ́lẹ̀ tí ń wà, time tákọọ́lẹ̀ wa ń wà ń sìn, wọ́n wá ń bà yín lórúkọ jẹ́. I mean, ká sọ wípé wọ́n ń bà yín lórúkọ jẹ́, ẹ wá ní ẹ filẹ̀ bẹ́ẹ̀ náà, ẹ lọ sí ń bòńkẹ́lẹ́. Kò ń ṣàrẹ ọ̀rọ̀ yìí ti lu síta jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ti sọ fún wípé wọ́n ní àwọn gbọ́ wípé ẹ lọ́wọ́ nínú pé ẹ pa Bọ́lá Ìgè. Yàtọ̀ síyẹn, wọ́n tún dìídì ní ẹ ní àwọn ẹ̀sùn apààyàn káàkiri. Wọ́n ti gbé síta. Àwọn olólùfẹ́ yín, ẹ mọ̀ túmọ̀ wọ́n pé wọ́n kán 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 kí wọ́n corrupt mind èèyàn. Ẹ mọ̀ túmọ̀ ẹni. Àwọn olólùfẹ́ yín àgbàgbọ́, ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa ń wò pé tọ́rọ̀ ìbá lọ jẹ́ bẹ́ẹ̀, àjẹ́rìí ẹni ta ní àjẹ́rìí ẹni tó gbé àsíá Yorùbá Nation lọ́wọ́. Ìjẹta sì ní òsì Ààrẹ Ọ̀nà Kakanfò sì jáde wípé sẹ́ gbogbo ohun tí ààrẹ sọ òótọ́ ni. Tí Sunday Igboho bá ti fẹ́ ká gbà wípé apààyàn làwọn, bóyá ẹ fẹ́ ká gbà bẹ́ẹ̀, ẹ parí ìjà ń bò ń kẹ́lẹ́. Àwọn àgbà pé gbogbo ohun tí ààrẹ sọ tó rán tẹnumọ́ pé òótọ́ ọ̀rọ̀ ni, ó ń tẹnumọ́ pé òótọ́ ọ̀rọ̀ ni. Àwa tá èyí tá a sì ń wò tẹ wá ń sọ fáwa pé ká mẹ́nu kó, àwọn ò fẹ́ kẹ́ ẹ jà á, a fẹ́ kíjà parí náà ni. Torí bíjà bá parí, gbogbo yín tẹ bá pa forces pọ̀, gẹ́gẹ́ bí Sunday Igboho ṣe ń sọ wípé ẹ jẹ́ ká dọmọ pọ̀, tẹ tá bá dọmọ pọ̀, àtàmọ̀ yàtọ̀ láàrin OPC àtàwa tá à ń jàjà kínní àti forces Sunday Igboho, Àtàwa bloggers tá tí ò sí yàtọ̀, tí gbogbo wa tẹ́ àfẹnukò síbì kan, ìgbà yẹn gan ni. Ṣùgbọ́n ìjà tẹ́lẹ̀ ń parí ẹ̀, ìjà ìlara ìtànbọ̀rọ̀, ẹ̀ ń parọ́ tanra yín ni, ẹ̀dẹ̀ ń tàn wá, ẹ̀ ń tọmọ Yorùbá ni, ẹ̀ ń parọ́ tan ara yín, ẹ̀dẹ̀ mọ̀. Wọ́n dẹ̀ ní bẹ́ẹ̀ téèyàn bá ń parọ́ fún Obama, ẹni tó ń parọ́ fún èèyàn náà mọ̀ pé ń parọ́ fún èèyàn ni. Ṣó ti yé? Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe parí ẹ̀ bòńkẹ́lẹ́ yẹn, ó dáa. Ẹ kò ní ìdíkẹ́ túdi ara yín síta mọ́. Wọ́n parọ́ mọ́ mi ni, wọ́n parọ́ mọ́ mi, ah, èmi ni mo parọ́ mọ́ èèyàn, wọ́n èmi kọ́ ni mo parọ́ mọ́ èèyàn. Gbogbo bó bá ṣe wù kó rí, Ìbà Gani láti ṣe voice note mi o, tàbí kán àdírẹ́sì gbogbo wa, kán bẹ ọmọ Yorùbá, torí ibi tá a ti bá wọn yẹn kò ń ṣara ẹ̀ ọ́ kán ní sẹ́ẹ̀ àwọn ti parí ìjà lóòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn sì dúró lórí ẹ̀. Bẹ́ẹ̀ bá ní ká fojú fò ó, eléyìí kì í ṣe pé wọ́n parí ìjà o, bí ìgbà tẹ́ ń fojú fò nǹkan ni o, pé ẹjẹ́ àfilẹ̀ náà. Wọ́n dẹ̀ ní ìyẹn 20 ọdún àmọ́ jóòyàn lọ́wọ́, ọwọ́ nìkan sì kọ́, torí bí yẹn bá jó ọ lọ́wọ́, o sì lè ní jẹ́ mú dẹnu, ọ̀fun ni ò ti gbọ́dọ̀ jó ọ. Ìyẹn 20 ọdún ọ̀pọ̀lọ́ níta bá débi ìrùkáfò tẹ́ ẹ bá fi ṣe ọ̀rọ̀ yẹn. A mọ̀ pé gbogbo ọ̀rọ̀ náà kọ́ ló yẹ kẹ́ fún wa gbọ́ o, a mọ̀ pé gbogbo ọ̀rọ̀ kọ́ ló máa lu jáde, ṣùgbọ́n bàbá wa rẹ̀ tàbẹ́yìn gan ẹ̀ ń láti jáde o. Ó dàpẹ́ yín méjèèjì gan lẹ́sẹ̀ wá lẹ́sẹ̀ Yorùbá Nation, tọ́ra wa tẹ̀ ń kó rìn yìí kì í ẹ ẹ ó dà, ọ̀rọ̀ yìí ó lẹ́yìn o, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, pàápàá jùlọ fún bàbá Sunday Igboho, àrọ́mọdọ́mọ yín, wọ́n á béèrè lọ́wọ́ yín o pé nígbà tán pè yín lápáyàn, kí lẹ ṣe sí i? Kó wá dọ̀la ká gba Yorùbá Nation tán, àbí kí nínú Nàìjíríà yìí gan kẹlẹ fẹ́ gbé ipò ààrẹ, gbogbo àwọn allegations yìí máa jáde síta, ó máa jáde síta o. Gbogbo ọjọ́ tí àwọn Fúlàní dẹ̀ ti ń pariwo nílẹ̀ Yorùbá pé èèyàn kan wà against àwọn, wọn dárúkọ Ààrẹ Ọ̀nà Kakanfò rí. Sunday Igboho ni wọ́n mú orin ẹ̀ bọnu. Sunday Igboho náà mú orin ẹ̀ bọnu. Sunday Igboho ó fẹ́ dà wá lọ́kàn rú náà, ó fẹ́ dà wá tá à ń tẹ̀lé, tá a gbé Yorùbá Nation nípa Sunday Igboho, through Sunday Igboho, tá à ń tá a fojú sí wọn lára pé ah, ẹni tá a fọkàn sí rèé, pé Ọlọ́run fẹ́ lò fún wa, akíkanjú wa rèé. Ó fẹ́ bu omi tútù sí wa lọ́kàn, àbí bọ́n náà ṣe ń sọ, ó fẹ́ dà wá lágbónú, ó fẹ́ ṣèkí wa. Ìròyìn burúkú ni kán fẹ́ sọ apààyàn kànyàn kẹwàá ni ẹ wá mú ní ọwọ́ jẹ̀lẹ́ńkẹ́. Àníkẹ́ lọ court, àníkẹ́ jà, àníkẹ́ fasùtà. Àwọn káàmpù Gani Adams náà ti ń threatening, náà ti ń sọ pé àwọn fẹ́ ṣe lẹ́yìn, àwọn fẹ́ ṣe tọ̀hún. Ṣùgbọ́n tá à ń sọ ni wípé, ẹ má bínú, mò ń jẹun lọ́wọ́ tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n tá à ń sọ ni wípé Ìbà Gani wọn láti jáde. 24 hours làwa youth dẹ̀ fún wọn, àwọn ẹjọ́ àwa youth Yorùbá, àwa tán represent, àwa tí wọ́n represent gẹ́gẹ́ bí olóyè nílẹ̀ Yorùbá, olóyè Ìbà Gani gẹ́gẹ́ bí olóyè ogun, ààrẹ ọ̀nà, gẹ́gẹ́ bí ààrẹ ọ̀nà ilẹ̀ Yorùbá tí wọ́n represent àwa youth, àwa ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Wọ́n lálàyé tán máa ṣe fún wa lọ́pọ̀lọpọ̀ àti fún àwọn ọmọ Ìjẹ̀ṣà. Bàbá wa Lájí Abbas, yóò dáa fún yín. Mo like ìgbésẹ̀ akíkanjú tẹ́ gbé yẹn. Mo like ìgbésẹ̀ akíkanjú tẹ́ gbé yẹn, torí gbogbo eléyìí tán ní ẹ kan yọ kúrò lórí íńtánẹ́ẹ̀tì. Ta ló lè yọ nǹkan kúrò lórí íńtánẹ́ẹ̀tì? Ṣé ẹ mọ̀ iye àwọn èèyàn tó ti save ẹ̀? Ṣé ẹ mọ̀ iye àwọn èèyàn tọ́rọ̀ yìí ò yé gan tán ti gbà wípé Sunday Igboho apààyàn ni? Kò yé àwọn kan, kò yé àwọn kan. Kì í sọ̀rọ̀ kékeré. Ọ̀rọ̀ tó yàn án sọ pé ẹ àwọn èèyàn kan ló sọ fáwọn èèyàn kan ló júwe ẹ̀, àwọn ò sì gbàgbọ́. Kò yé ọ̀pọ̀lọpọ̀ ń tọ́pọ̀lọpọ̀ ní ló tó tọ̀ sórí ọ̀pọ̀lọpọ̀, tó sórí ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ ni wípé Sunday Igboho lọ́wọ́ nínú kìnìún. Ọjọ́ tí mo kọ́kọ́ rí caption yẹn báyìí, ẹ̀rù bà mí pé ah, bó la tún já sí irú kí leléyìí, kó tó di pé mo wá take time. Ọpẹ́lọpẹ́ wa bloggers tán dẹ̀ ń bú yìí náà, tí ì bá ṣe ọ̀pọ̀lọpọ̀ wa tó sọ̀rọ̀ lórí ẹ̀ tá a tú jáde. So tá a bá ń gbìyànjú láti tún orúkọ yín ṣe, bàbá Sunday Igboho, Ẹ má, ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ má whine wa. Ṣó ti yín báyẹn? Ẹ má whine wa o. Wọ́n lẹ́yìn lẹ̀ rán wa ń ṣẹ́, ẹ̀dẹ̀ rán wa ń ṣẹ́. Ẹ̀yin lẹ̀ rán wa bloggers ń ṣẹ́, ẹ̀ rán wa ń ṣẹ́ náà. So ẹ má whine wa. It's not about you alone. Gbogbo alájọ ń jìjà yìí. Ọ̀nà tó ní kálukú ń gbàjá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn oní comment náà wọ́n ń jà, àwọn náà wà lára wa. Kì í ṣàwọn tá à ń blog nìkan. Tẹ bá ní blogger sọnù, àwọn oní comment sọnù gan-an, wọ́n yapa. Àwọn oní comment sọnù, àwọn gan yapa. So gbogbo wa ní, àti blogger àti commenter. Tàwọn commenter gan tún pọ̀ ju blogger lọ. Tàwọn oní commenter, tẹ bá fẹ́ rí àṣírí ọ̀rọ̀, bẹ́ẹ̀ bá ti ṣe play fídíò yín tán, ẹ lọ sínú comment. Ibẹ̀ lẹ ti máa rí ní táwọn èèyàn ń sọ gangan. Ibẹ̀ lẹ ti máa mọ èrò ọ̀ngbà, èrò ọkàn àwọn èèyàn nínú comment section. So bí ìgbà tí àwa kàn ń rú wọn sọ, à ń rú òǹgbẹ àti sọ̀rọ̀ wọn sókè ni. Ẹ lọ sínú comment section kẹ́ lọ wo, àti gbogbo àwọn èèyàn tó ń ṣe Yorùbá struggle lórí YouTube, ẹ lọ sínú comment section wọn kẹ́ lọ wo òótọ́ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ. Ẹ má jẹ́ kán bá yín lórúkọ jẹ́. Opportunity kan tẹ́ rí rèé o láti tún orúkọ yín ṣe o. Opportunity kan rèé o láti tún rí mi. Mo jẹ́rìí ara mi ò, bàbá ńlá kó èèyàn kan ò lè fi olè lọ̀ mí tàbí kó fi apààyàn lọ̀ mí tí mi ò dẹ̀ ṣerú ẹ̀ rí. Kí wọ́n á ní mo yáàfì, n ò ní yáàfì irú ẹ̀. Kò sí irú tán lè pè, kò sí irú àṣàmọ̀ tán lè pa fún mi. Àní fi ṣèjà, àní yọ̀bọ̀n tira wa, ṣùgbọ́n n ó rí i pé mo tún orúkọ mi ṣe, torí Yorùbá náà ló bọ̀ tán ní orúkọ rere ó sàn jùra lọ. Gbogbo àwọn tó dẹ̀ ní ká ìgbàgbé yẹn, wọ́n á mọ yín mú sí yín pàkan ni. Ẹ rántí àtúbọ̀tán, ẹ rántí ọjọ́ ọ̀la o. Ẹ rántí ọjọ́ tẹ máa nídìí orúkọ yẹn láti fi ṣe nǹkan gidi o. Ẹ dẹ̀ rántí àwọn international society, international bodies, àwọn náà wọ́n ń wo ọ̀rọ̀ yìí. Ẹ lè rò pé wọ́n gbọ́ Yorùbá. Wọ́n ń wo ọ̀rọ̀ yìí, wọ́n ń gbọ́rọ̀ yìí, wọ́n ń gbọ́ ọ̀rọ̀ yìí. Imagine Germany tẹ́lẹ̀ wá yẹn, kí wọ́n wá gbọ́ wípé wọ́n lápààyàn ní ojú wo náà fẹ́ máa fi wò yín bẹ̀ ní ọ̀tọ̀. Ẹ̀dẹ̀mọ̀ pé òyìnbó tètè máa ń, wọ́n tètè máa ń mú nǹkan táwa ò kà sí, wọ́n tètè máa ń kà sí. Ẹ ní láti tún orúkọ yín ṣe gan o, kán dẹ̀ tún ṣe ń ta gbangba ta gbangba tán ti bàjẹ́ yẹn náà ní kán ti tún ṣe lè tẹ́ ń lọ sẹ́yìn, tẹ́ wá ń send note sí wa. Ẹ bẹ́ẹ̀ yín lẹ tì í sí public opinion. Bàbá wa Koiki Media, gbogbo aláwo náà tó represent yín, ó lẹ ti ọ̀rọ̀ yìí sí public opinion. Ẹ̀ àdẹ̀gbá àdẹ̀gbá àwa tá wà ní public, àdẹ̀bá yín fẹnu sí i. Àgbèjà yín o. Yorùbá Nation tẹ́ gbé dání, ọlá ẹ̀ la fi ń wò yín o, ọlá ẹ̀ la fi ń wò yín. Yorùbá Nation tẹ́ ṣakíkanjú sí làwa náà ń wò ó pé bá lọ bá lọ, àbọ̀ àbọ̀ ntójú yín rí. Ẹ̀yin nìkan tán bá máa dárúkọ, tí Fúlàní bá máa sọ wípé ta làwọn bẹ̀rù jù ń sìn, ẹ̀yin nìkan ni àwọn Fúlàní ń pariwo. Mi ò tí ì rí fídíò kan táwọn Fúlàní ti ń sọ wípé tán ti ń fi ẹjọ́ Ìbà Gani sun federal government. Mi ò tí, ẹni tó bá ti rí, ẹjọ́ ẹ send fídíò yẹn sí mi. Tán ti ń fi ẹjọ́ Ìbà Gani tán fi ń sun federal government pé, ah, federal government, ẹ bá mú Ìbà Gani o. Mi ò tí ì rí fídíò yẹn. Sunday Igboho náà ni. Ìbà Gani dẹ̀ ti pohùn, wọ́n ti pa aláṣàmọ̀ fún wa, wọ́n ti sọ, wọ́n ti pàrokò fún wa wípé Ìbà Gani táwọn jẹ Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ nìkan ló lè ṣí ogun fáwọn káwọn tó gbégbèsè. Wọ́n ṣe ń pa ọmọ Yorùbá tó, àwọn ìyá wa tí wọ́n ṣe nǹkan oṣù mọ́ tán, bọ́n ṣe ń dó wọn nídòkúdò láwọn Fúlàní, láwọn arúgbó àbẹ́ ẹ̀gbọ́ sí ni, tán ń bẹ́ ọwọ́ ọmọdé, bẹ́ ọwọ́ àgbàlagbà, tí gángan tí Ìgbòho. Ọ̀yọ́ ló ti pọ̀ jù. Àwọn ọmọ Ọ̀yọ́ méjì ni wọ́n wá ń fìtínà gan jù báyìí. Ẹ sì mọ̀ pé kò sí bó ṣe fẹ́ sọ ìtàn Yorùbá lápapọ̀ tí wọ́n ní Ọ̀yọ́ gan ní Yorùbá. Àwọn ọmọ Ọ̀yọ́ méjì náà wá ń fìtínà báyìí, àti Sunday Ìgbòho àtàrẹ Lágbàjì. Kí ló dé tó sì jẹ́ pọ̀ Ọ̀yọ́ náà lẹ ti joyè ọba? Aláàfin náà ló fi ń joyè, tó jẹ́ pé àwọn ọmọ Aláàfin yẹn náà, àwọn ọmọ ọba à lẹ wá ń fìtínà. Ó dà, a mọ̀ wò gbogbo ẹ̀yin bàbá bàbá wa, Tí ẹ bá wa dá sọ̀rọ̀, tá a bá túlẹ̀, Sunday gan ò ní lè mú wa o. Bá a bá túlẹ̀, Sunday rán wọn, ẹ̀yin blogger Sunday, bá a bá túlẹ̀, Sunday gan ò ní lè mú wa. So bàbá Sunday, ẹ má fojú wa gbolẹ̀ o. Ẹ má jẹ́ kán mú wa kọlù yín o. Respect ta ní fún yín, kò sẹ́ni tó lè bàjẹ́ o, kò sẹ́ni tó lè gbá o. Chief Sunday Igboho ṣá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, abẹ́yìn ni, abẹ́yìn ni. Ẹ lo opportunity láti tún orúkọ yín ṣe o. Lẹ́yìn ìgbà yẹn, kẹ wá wo bóyá ń tẹ́ bá sọ àní tẹ̀lé. Ẹ bá ní àrèmọ dọ̀bálẹ̀ fún Ìbà Gani lójoojúmọ́, á mọ̀ lọ, tá a ṣe fídíò gan, tá a pọ́n wọn lé, tá a pọ́n wọn lé gidi, tíjà ó sì parí síbẹ̀. Kì í ṣèjà kẹ́ẹ̀kan tẹ́kàn fa lórí, tẹ́ fa lórí lérèfé, tẹ́nìjà ti parí. Irọ́ lẹ̀ ń pa fún wa. Àwa náà mọ̀ pé ìjà yìí, irú ìjà yìí kì í kàn parí báwọn. Ẹ̀ ń parọ́ fún wa ní, ẹ̀ ń parọ́ fún wa ní. Ẹ bá jẹ́ fẹ́ kíjà parí lóòótọ́, ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ẹ̀ ṣe ro, ó ti kọjá bẹ́ẹ̀ o. Ìyẹn làwọn ní ká pàkíyèsí yín sí o. Ẹni tó bá tẹ́ lọ́rùn kó fara mọ́. Pọ̀tọ̀pọ̀tọ̀ tá a nà ní pàpà ni ẹ ń bá tabà kó mọ̀ fi ṣèbínú, kó fi sara lóge, kò jù bá ń lọ. Gbogbo ẹ̀yin èèyàn mi, comment section lórí YouTube àti lórí Facebook, ẹ̀yin tẹ́ sí bí ẹ bá ti rí fídíò yìí, ẹ bá mi comment síbẹ̀. Gbogbo wa náà lájọ wà ní struggle yìí. Yorùbá Nation dẹ̀ máa wáyé, n ta fẹ́ nìyẹn. Yorùbá Nation máa wáyé láṣẹ Ọlọ́run. Ìbà Gani Adams, kẹ́ pẹ́ fún wa o. Sunday Igboho, ẹ̀yin náà pẹ́ gùn lẹ́mìí dáadáa fún àyè là ń rí wo, a sì ní gbà kéèyàn kankan borúkọ yín jẹ́. Ire lójú owó rí. Ọ̀gbẹ́ni Bobby lórúkọ tèmi. Èmi lọmọ owó olódò ọba, ọmọ tẹnigbọlá, ọmọ tẹnigbọrẹ, ìwó tí ò nílẹ̀kùn, tí ò ní kọ́kọ́rọ́, ẹrú wẹ́wẹ́ la fi sọlé, fi ṣẹlẹ̀, fi délé ilé tó bí mi lọ́mọ. A tún pàdé láyọ̀ láìpẹ́.